Ti dá sí ìbò Ọ̀ṣun ni ó lè má lọ bó ṣe lọ. Bẹ́ẹ̀ yẹn bá ti mọ ibi tí sọ̀rọ̀ òun ti wá, kó tètè roko dínà bẹ̀ ni o. Ibi ẹ bá Nàìjíríà dé, ó ti di ogun kó kálukú mójútó. Tá a bá mọ̀ pé afẹ́ káwọn ọmọ wa ti ń bọ̀ kí wọ́n bá ìran tó dáa, torí ẹ̀ ṣe dáadáa, ẹ bẹ̀rù Ọlọ́run. Party ti ń lose grip, party ti ń lose value. Ara yóò fẹ́ tag party mọ́ pé party báyìí ládìbò fún. Personality, ìwà ń kálukú yín láwò lórí ìbò eléyìí tí ń bọ̀ yìí. Ìwà yín láwò. Ẹlòmíì ò tí ì di gómìnà, ìgbéraga òjò gbádùn mọ́. Ẹlòmíì ò tí ì di senate, ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́wọ́ òjijì. Alápèjúwe state kan bẹ́lẹ̀ Yorùbá, ìbò senatorial abẹ ẹ lọ kọ sílẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé political party mẹ́ta ní òpin mẹ́tẹ̀ẹ̀ta o, torí bẹ́ẹ̀ bá wo popularity àwọn candidate kọ̀ọ̀kan, yóò máa sọ fún yàn pé ó ṣeé ṣe kó jẹ́ 1-1 tàbí 2-1. Yóò sọ̀rọ̀ kí party kan tó kù tán, ní tìtorí pé aráyé ti lajú. Kò sí bọ̀tùmánì mọ́. Á di ti president lọ́tọ̀ fún gbogbo àwọn tá a fẹ́ràn president, á di tiẹ̀ lọ́tọ̀, á di ti yín náà lọ́tọ̀. Gbogbo ògbẹ́kùgbẹ́tà ìgbélé alórí ọmọ Nàìjíríà yẹ dànù. Ẹ máa kówó bọ̀, wọ́n gbà, wọ́n gbà, wọ́n náwó ẹ̀tẹ̀ bá wọ́n tó fowó tó fẹ̀jà lé àbálọ àbábọ̀, wọ́n jù ní sòkòdòbò. Ẹ lọ kọ́lẹ̀ ohun tó wà lókè sí tó ń sásọ. Ẹ wá rí tọrọ bá dọ̀rọ̀ ẹ̀sìn, nínú determinant factor ọ̀rọ̀ election ní Nàìjíríà, tribe wà lára tí ń determine o, religion wà lára tí ń determine o, personal value tó ń kálukú ní ó wà lára tí ń determine. Ẹ̀rí tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn, àwọn state kan bẹ, ẹ̀yin mùsùlùmí ẹ̀ jí dìde, ẹ wake up, nǹkan tán lọ. Àwọn state kan bẹ, ẹ rí calculation ni. Olóṣèlú máa ń calculate ọ̀rọ̀ òṣèlú bí ìgbà tí ń calculate date ayé ni. Ẹ rí calculation ni. Ìpínlẹ̀ míì wà tó jẹ́ yí pé Christian ẹyọ kan, mùsùlùmí mẹ́ta. Tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn tí wọ́n bá torí ẹ̀sìn dìbò, ẹ mọ̀ yí pé wọ́n bàbò jẹ́ fún mùsùlùmí. Àwọn tó pé àwa mùsùlùmí yẹlẹyẹlẹ ti pé wa yẹlẹyẹlẹ pẹ̀lú wàhálà ẹ̀sìn, fìtínà ẹ̀sìn, bandit ẹ̀sìn. Wọ́n jágbá bí ẹni pàwọn àtọ́nà ní ẹjọ́ dáyé. Wọ́n ti sọ, wọ́n ti pín ayẹlẹyẹlẹ kọjá bí ìjọ mọ́ ta láwọn àgbàlagbà kọ̀ọ̀kan tí wọ́n lè sọ̀rọ̀ tí gbogbo owó sì tẹríba pé sẹ̀máyìn wa tààrà agbó àsìtẹ̀lé ń tẹ́wù. Àgbà mùsùlùmí wọlé Yorùbá lókùn tí ó pàṣẹ ń sìn tí ó kárí níbẹ̀ ti fọ́ gbogbo ẹ̀ lójú, ẹ da gbogbo ẹ̀ lójú pọ̀, ẹ wá ṣetán ẹlẹ́bọ̀ náà dáadáa. Àmọ́ àwọn state mi bẹ tó jẹ́ pé Christian ẹyọ kan láàrin mùsùlùmí mẹ́rin, ìbò mùsùlùmí wọ́n pè yẹlẹyẹlẹ ni láwọn tó bá fẹ́ fi ẹ̀sìn dìbò. Ìbò ti Christianity àwọn òdì sọ́dún kan ni. Kódà bí ó jẹ́ pé tó so wọ́n pọ̀ lè mọ́jọra wọn, àwọn máa tún cooperate torí wọn tí bí àwọn ọmọ tí wọ́n yàtara wọn tí wọ́n mọ fún wọn ká. Tó bá wá di bẹ́ẹ̀ tán, Christian dìbò ojú kan, ẹ̀yin mùsùlùmí, ta ni ó pariwo? Ta ni ó pè yín jọba ìpè kẹ́ unite? Ta ni ó pè yín pé kẹ́ align? Ta ni ó pè yín pé kẹ́ ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe tó bá jẹ́ pé lódodo lẹ́ni ìjàgbára? Ìyẹn táwọn mùsùlùmí nìyẹn. Ẹ rí i pé àwọn state kan bẹ tí wọ́n clear, mùsùlùmí ni àwọn tó jẹ́ incumbent state wọn ni wọ́n fà kalẹ̀ tí wọ́n clear lórí ọ̀rọ̀ Islam. Mi ò kí ń fẹ́ wọnú ọ̀rọ̀ ẹ̀sìn jù because ọ̀rọ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ìbò eléyìí tá a di ìyájọ́ mójútó ni o. Ẹni tó bá yóò gbé pè táyé rẹ̀ ò ní lójútùú mọ́, nítorí báyìí náà fẹ́ báyé tiwa jẹ́. Ibi ẹ̀ bá Nàìjíríà dé, ó ti di ogun kó kálukú mójútó. Tá a bá mọ̀ pé afẹ́ káwọn ọmọ wa ti ń bọ̀ kí wọ́n bá ìran tó dáa, torí ẹ̀ ṣe dáadáa, ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti dépò tán, gbogbo yín gbàgbé Ọlọ́run. Àìmọye ẹni tó rí yàn kójọ táyé ń tò lẹ́yìn rẹ̀ mọ̀ báyìí náà kàmú dàtà àìní wá ti bá ti yàrá.
يغير الله من آل العالي يغير الله من آل العالي.
Sẹ́bẹ̀nì kan ti dìbò gómìnà kọjá ní state kan ní North Central, ẹgbàgbé ni, tó súnmọ́ Kwara báyìí, ẹgbàgbé ni. Sẹ́kọ̀ wọlé ìbò ni ó dìbò, wọ́n dìbò fún ọ wọlé, àmọ́ nǹkan ni wọ́n búra fún sàárè lọ́wọ́ kó tó di jọ́ọ̀bù. Kò sí tọ́ba mi ò lè ṣe. Ẹ̀yin tẹ̀ ń fara ni wá, innal ladina fatanu lil mu'minina wal mu'minati thumma lam yatubu falahum adhabu jahannam falahum adhabul hariq. Gbogbo ẹ̀yin tẹ̀ ń fara ni wá, tẹ̀ túbá, tẹ̀ sọ politics, tẹ̀ sọ di personal business yín. Ẹlòmíì ò ní sẹ́mọ́, politics nìkan ni. Ẹlòmíì ti ń bẹ níjọba nísìn, ó ti lé 20 years, kò ní company ẹ̀yọ̀kan tó fi dálẹ̀, lẹ́yìn kó náwó fáṣẹ́wó, lẹ́yìn kó kọ́lé tí ò ní padà bímọ, lẹ́yìn kó lọ aeroplane tí ò ní padà wúlò fún. Ẹ dákun, Yorùbá ní báyìí ni mo ṣe mú ẹ̀rùn èsì jẹ ní mú aláǹgbá kúkú ọ̀wọ̀wọ̀. Bá a ṣe ń dìbò bẹ̀ tẹ́lẹ̀, ẹ má rò pé bẹ́ẹ̀ ni ó lọ. Party ti ń lose grip, party ti ń lose value. Ara yóò fẹ́ tag party mọ́ pé party báyìí ládìbò fún. Personality, ìwà ń kálukú yín láwò lórí ìbò eléyìí tí ń bọ̀ yìí. Ìwà yín láwò. Ẹlòmíì ò tí ì di gómìnà, ìgbéraga òjò gbádùn mọ́. Ẹlòmíì ò tí ì di senate, ó ti sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́wọ́ òjijì. Gbogbo yín ẹ bá Ọlọ́run níbẹ̀. Ẹ lọ tún ìwà yín ṣe. Àbẹ́lẹ̀ kọ́lá bọ́ lọ́wọ́ ẹnìkan kan bẹ̀tẹ̀, ẹ lọ tún ìwà yín ṣe. Ẹ mọ̀ kìíní kan dájú, àwọn party kan sì ń bẹ, ẹ lọ ṣàtúnṣe. Gbogbo imposition kẹ́ ẹ máa impose ara yín léra yín lórí. Ẹ sára àlúdárin dín interest ẹ̀yin tẹ́jọ jẹ́ party leaders lẹ́ ń wò. Ẹ wo interest aráàlú, ẹ wo ta ló popular tó máa wà acceptable sáráàlú, ẹ wo location ibi tẹ́nìyẹn ti wá. Location ibi ẹnìyẹn ti wá máa ń determine ìbò. Tó bá wá bí táwọn èèyàn ti pọ̀ jù, táwọn èèyàn sì fẹ́ràn òun náà, bó lẹ́nìyẹn ṣe popular sí, ó máa ń determine ìbò. Sáwọn ẹni rẹ lóbi, ó máa ń determine ìbò. Kí ni gender rẹ̀, ó máa ń determine ìbò. Kí ni religion rẹ̀, ó máa ń determine ìbò. Gbogbo nǹkan wọ̀nyí làwọn alágbára máa ń fi làákà ìtòjọ́. Ẹ̀yin ò ṣe gbogbo eléyìí. Mo mú wọn lápẹjúwe state kan bẹ́lẹ̀ Yorùbá, ìbò senatorial abẹ, ẹ lọ kọ sílẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé political party mẹ́ta ní òpin mẹ́tẹ̀ẹ̀ta o, torí bẹ́ẹ̀ bá wo popularity àwọn candidate kọ̀ọ̀kan, yóò máa sọ fún yàn pé ó ṣeé ṣe kó jẹ́ 1-1 tàbí 2-1. Yóò sọ̀rọ̀ kí party kan tó kù tán, ní tìtorí pé aráyé ti lajú. Kò sí bọ̀tùmánì mọ́. Á di ti president lọ́tọ̀ fún gbogbo àwọn tá a fẹ́ràn president, á di tiẹ̀ lọ́tọ̀, á di ti yín náà lọ́tọ̀. Gbogbo ògbẹ́kùgbẹ́tà ìgbélé alórí ọmọ Nàìjíríà yẹ dànù. Ẹ máa kówó bọ̀, wọ́n gbà, wọ́n gbà, wọ́n náwó ẹ̀tẹ̀ bá wọ́n tó fowó tó fẹ̀jà lé àbálọ àbábọ̀, wọ́n jù ní sòkòdòbò. Ẹ lọ kọ́lẹ̀ ohun tó wà lókè sí tó ń sásọ. Ẹ tètè lọ ṣàtúnṣe, ẹ tètè lọ ṣàtúnṣe. Kádàrá láwo ó sọ̀rọ̀ Àti kádàrá ó ṣòro jọjọ.
Ṣòro jọjọ.
Ìyàpẹ́ máa dé kò ní
ṣàìdí bẹ̀. Ẹ kì í lọ́fà alábòsí kó lọ́ọ́ ṣọ́ra.
Gómìnà Adeleke, abẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èṣù gbógun, Ọlọ́run ló ṣẹ́gun Sátánì. Láti gbẹ tíjọ pàdé pẹ̀lú first lady ní temptation tiwa, gómìnà sì humble ara ẹ̀, ó fọgbọ́n ṣe é, ó fọgbọ́n ṣe é, ó fọgbọ́n ṣe é. Kánú president dá sí ìbò Ọ̀ṣun ni ó lè má lọ bó ṣe lọ. Bẹ́ẹ̀ yẹn bá ti mọ ibi tí sọ̀rọ̀ òun ti wá, kó tètè roko dínà bẹ́ẹ̀ ni o. Nígbà gómìnà wá fi wọ́n lẹ̀ kó kálukú ṣe bó ṣe wù, gómìnà Adeleke, wọ́n fi president lẹ̀ o. It's not over until it is over. Case lè dìde lórí ọ̀rọ̀ bọ̀ anytime. Ojú a máa pààyàn wọ inú ilé kan lẹ́ẹ̀mẹ́fà. Protect orí tọ́nà ń ṣe fún ẹ to the last minute. Orin náà dẹ̀ ní jábọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìbò tẹ́ ẹ wọlé lọ́sùn, ọba mi ò gbé ẹ̀yin náà débẹ̀ lọ́jọ́ iwájú. Ipò tó sì ga jù yẹn lọ bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run pín fẹ́yìn náà. Ọ̀nà ọ̀run lọ́lọ́run gbéga, lọ́lọ́run gbéga tó rẹ́ ní rẹ́ ní àpọ́nlé ní gbogbo yín. Ẹ dákun, gómìnà Adeleke, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan dájú: gbogbo nǹkan kọ́ ni family. Ẹ lọ adjust àwọn nǹkan kan. Gbogbo nǹkan kọ́ ni ìlú mi nìkan. Ẹ lọ adjust àwọn nǹkan kan. Jókàtà ẹ lò dókè, ẹ má jẹ́ ó jábọ́. Àti àwọn ìlú kan bẹ tí wọ́n bẹ lọ́hùn kí gómìnà àwọn ṣe second term, torí majority àwọn gómìnà kan ti ṣe second term kọjá. Ó bẹ nílẹ̀ Haúsá, ń bẹ nílẹ̀ Yorùbá, ń bẹ nílẹ̀ Ìgbò, táwọn àwọn aráàlú padà kábàámọ̀ ní pé káì yà wà ìlàdé láìtàní lámú takas fúlàní kọ̀líìlà ta ló ní amúlágbájá pé kò ṣe second term. Ẹlòmíì wọlé second term, gbogbo tó kàtí ń lò kọjá gbogbo ẹnu, ó ti fóònù pa, ẹnìkan ò rí pé mọ́. Bí wọ́n pè kò tiẹ̀ ní gbé. Bọ́ba pàdé àwọn èèyàn níta, àròjù kókókó. Ìbára gómìnà kan tiẹ̀ sì máa ń ṣàwàdà. Àwọn gómìnà kan sì máa ń ṣàwàdà tí wọ́n pàdé ruwa tí wọ́n ní ṣe ìka ẹkújọ́ mẹ́ta. Àwọn kan bẹ ojú wọn lẹ́ní yọjú kìnìún. Gómìnà Adeleke, make sure kó gbé champion yìí lọ dé parí. Má jẹ́ kára Ọ̀ṣun regret second term, má jẹ́ wọ́n regret ẹ̀. Àwọn kan ti regret ẹ̀. Àwọn gómìnà tí ẹ dẹ́wọ́ ẹ̀wò wọ́n, ẹlòmíì kú òlò nípò ìjọba pẹ̀lú omi díẹ̀ kó tó gbóná ju omi tí ẹ lè fi tẹ̀bà lọ. Ẹlòmíì kú òun bẹ́ẹ̀ kò rójútu ayé ara ìdùnnú àrò ń bẹ láyé bí aláìsí ni. Ẹlòmíì kú òun bẹ́ẹ̀ tóun náà dàtọ̀rọ̀ jẹ nínú àwọn tí wọ́n ti ṣerú ẹ̀rí láyé. Gómìnà Adeleke, má jẹ́ kí state yóò regret nǹkan tí wọ́n ṣe yìí. Jókà tó ń lò bọ̀, gbogbo nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà, má change ẹ̀. Tún gbogbo òlú ṣe wà just. Ntọ́ bá tọ́ sí ìlú kọ̀ọ̀kan fún ìlú kọ̀ọ̀kan, ntí bá ń bẹ ìlú kan tó tọ́ síbẹ̀, ẹ má mú fẹ́. Ntí ò sí ìlú kan tó jẹ́ pé bẹ́ẹ̀ ló tọ́ sí, ẹ dá sílẹ̀ bẹ́ẹ̀. Bó o ṣe ń ṣe bọ̀, Ọlọ́run ní jẹ́ kó sú ẹ sí.